Ojúmọ́ ayọ̀ lónìí ló mọ́ wa nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. A rí ọjọ́ keje nínú oṣù kẹrin. Ògo ni fún orúkọ Olúwa.
Hallelujah.
Lónìí tí í ṣe ọjọ́ keje, àkòrí ọ̀rọ̀ wa òun ni àwọn àgùntàn mi ń gbọ́ ohùn mi. Ibi kíkà wa sì ni láti inú ìhìnrere ti Jòhánù orí ìkẹwàá. A ó bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 22. Ẹ jẹ́ á tẹríba fún àdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́ àti olùṣọ́ àgùntàn ńlá, a dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé o ò jẹ́ ká sọnù sínú aginjù ayé. A dúpẹ́ torí pé o ṣàwárí ẹnì kọ̀ọ̀kan wa. Bàbá aláàánú jùlọ, gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Bí ilẹ̀ òní ti máa fi gbogbo lé ọ lọ́wọ́, gba ìṣàkóso.
Àmín.
Ní ìrìn àjò tòní, wá ṣamọ̀nà wa.
Àmín.
Oore ọ̀fẹ́ bí a ti ń gbọ́ ohùn rẹ láti máa fi sínú ìṣe fífẹ́ nìkọ̀ọ̀kan wa.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Jòhánù orí kẹwàá, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 22. Ó sì jẹ́ àjọ ọdún ìyàsímímọ́ nì ní Jerúsálẹ́mù, ìgbà òtútù ni. Jésù sì ń rìn ní tẹ́ḿpìlì ní ìloro Sólómọ́nì. Nítorí náà àwọn Júù wá dúró yíká, wọ́n sì wí fún un pé, ìwọ ti mú wa ṣe iyèméjì pẹ́ tó, bí ìwọ ní í ṣe Kristi náà, wí fún wa gbangba. Jésù dá wọn lóhùn wípé, èmi ti wí fún yín, ẹ̀yin kò sì gbàgbọ́. Iṣẹ́ tí èmi ń ṣe ní orúkọ bàbá mi, àwọn ń jẹ́rìí mi. Ṣùgbọ́n ẹ̀yin kò gbàgbọ́, nítorí ẹ̀yin kò sí nínú àwọn àgùntàn mi. Gẹ́gẹ́ bí mo ti wí fún yín, àwọn àgùntàn mi ń gbọ́ ohùn mi, èmi sì mọ̀ wọ́n, wọ́n á sì máa tọ̀ mí lẹ́yìn. Èmi sì fún wọn ní ìyè àìnípẹ̀kun, wọn kì yóò sì ṣègbé láéláé, kò sì sí ẹni tí ó lè já wọn kúrò ní ọwọ́ mi. Bàbá mi, ẹni tí ó fi wọ́n fún mi, pọ̀ ju gbogbo wọn lọ, kò sì sí ẹni tí ó lè já wọn kúrò ní ọwọ́ bàbá mi. Ọ̀kan ni èmi àti bàbá mi já sí. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí ibi kíkà wa tí òní, ó wípé àwọn àgùntàn mi ń gbọ́ Jésù Kristi ni ó sọ ọ̀rọ̀ yìí.
ohùn mi.
Ohun kan tó dáni lójú ni pé olúkálukú ló mọ̀, ló dá aṣáájú rẹ̀ mọ̀. Gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, àwọn àgùntàn dá olùṣọ́ wọn náà mọ̀. Gẹ́gẹ́ bí ẹni tó ní ohun ọ̀sìn, gbogbo ohun ọ̀sìn ló dá ẹni tó ń fún lóúnjẹ mọ̀.
Ó dólówó rẹ̀
Ó dólówó rẹ̀ mọ̀, ẹ ṣeun. Bákan náà ni gbogbo àwọn tó jẹ́ onígbàgbọ́ tí Jésù sì ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ ní gbogbo ìgbà, gbogbo wọn náà ló dá ohùn rẹ̀ mọ̀. Láàárín ọ̀pọ̀lọpọ̀ ohùn tó ń bẹ nínú ayé, wọ́n dá ohùn Kristi mọ̀. Ìdí nìyẹn tí Kristi sọ pé àwọn àgùntàn mi ń gbọ́ ohùn mi. Ìṣẹ̀lẹ̀ inú ibi kíkà wa lónìí ó wáyé ní àkókò àjọ ọdún ìyàsímímọ́. Àjọ̀dún yìí tí ó máa ń wáyé ní ọjọ́ 25 oṣù kẹsàn-án àwọn Júù ti Kislev, ní ìyẹn ní àkókò oṣù kejìlá, ní a dá sílẹ̀ láti ṣe ìrántí titun tẹ́ḿpìlì yíyà sí mímọ́ lẹ́yìn tí a sọ ọ́ di èérí ní ọ̀pọ̀lọpọ̀ ọdún ṣáájú. Bákan náà ni ìloro Sólómọ́nì níbi tí tẹ́ḿpìlì náà jẹ́ ibi tí a ti mú ọkùnrin arọ nì láradá láti ọwọ́ Pétérù àti Jòhánù, àti iyàrá tí àwọn ọmọ ẹ̀yìn àkọ́kọ́ ti máa ń pàdé lóòrèkóòrè. Àwọn Júù ń fẹ́ kí Jésù wí fún wọn gbangba bí òun bá ní Mèsáyà tí wọ́n ń retí, ṣùgbọ́n ìdáhùn Jésù fi hàn pé àìgbàgbọ́ àwọn Júù ni kò jẹ́ kí wọ́n gba òun gẹ́gẹ́ bí Mèsáyà. Àwọn Júù ń retí Mèsáyà olóṣèlú tí yóò gbà wọ́n lọ́wọ́ ìjọba àwọn ará Róòmù, ṣùgbọ́n ìjọba Jésù kì í ṣe ti ayé. Dípò bẹ́ẹ̀, ó wá láti fi ìyè ayérayé fún àwọn tí ó gbọ́ ohùn rẹ̀. Ohùn nínú ayé ó pọ̀ káàkiri. Onírúurú sì ni ohùn Nígbà èwe wọ́n tiẹ̀ máa ń sọ fún wa wípé téèyàn bá pe ni tó ò bá rẹ́ni tó ń pè ọ́ pé ká má máa dáhùn.
tí ènìyàn lè máa gbọ́.
Ìdí nìyẹn wọ́n fi ń kọ́ wa nígbà náà wípé tó bá ti dá olówó rẹ mọ̀, tó bá dá olùṣọ́ rẹ mọ̀, tó dá àwọn òbí rẹ mọ̀, tó dá àwọn èèyàn rẹ mọ̀ tí ń pè ọ́, ló tó lóore ọ̀fẹ́ láti dáhùn. Ẹnikẹ́ni tó bá ń pè ọ́ tó bá dá mọ̀, ò gbúdọ̀ tẹ̀lé. Ohun tí Jésù náà sọ níbí yìí nìyẹn, wípé àwọn àgùntàn wọn dá ohùn òun mọ̀. Tóun bá sì pè wọ́n nígbàkúgbà, wọ́n ó dìde, wọ́n ó dáhùn lóhùn. Kò ṣeé ṣe fún ẹni tí kìí ṣe ọmọ Ọlọ́run láti máa gba ẹ̀tọ́ lọ́dọ̀ ọmọ Ọlọ́run tàbí láti lọ́wọ́ Ọlọ́run.
Àwọn tó bá jẹ́ ti Ọlọ́run nìkan ni Ọlọ́run á máa fún ní ẹ̀tọ́ wọn, lẹ̀tọ́ wọn sì máa ń tẹ̀ wọ́n lọ́wọ́.
Tọ́ wọn.
Àwọn tó sì jẹ́ àgùntàn tó jẹ́ àwọn ọmọ Ọlọ́run, ọmọlẹ́yìn Kristi náà ń tọ́ka sí gẹ́gẹ́ bí àgùntàn tí Jésù ń tọ́ka rẹ̀ pé wọ́n ń gbọ́ ohùn òun tó jẹ́ olùṣọ́ àgùntàn àgbà. Bó sì ti ń darí, ìdarí rẹ̀ ni àwọn àgùntàn náà ń tẹ̀lé. Gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, ní ìgbà tí koríko bá hù, yóò darí wọn lọ síbi tí wọn ó ti jẹ. Nígbà tán bá jẹ tán, yóò darí wọn lọ síbi tí wọn ó ti momi.
Momi.
Nígbà tán bá momi tán, yóò darí wọn lọ sí ibòji níbi tí wọn ó ti sinmi. Àwọn àgùntàn tí ò bá sì lágbára láti rìn, àwọn tó jẹ́ ọmọ yóò gbé wọn léjìká láti gbé wọn débi tí wọn ó ti máa sinmi. Bí Jésù ti ń ṣe ojúṣe yìí, àwọn àgùntàn yẹn ń rí, wọ́n sì ń dá mọ̀ pé olóore wa ni, olùrànlọ́wọ́ wa ni, òun ló ń fún wa lóúnjẹ nígbà gbogbo. Ìdí tí àwọn àgùntàn rẹ̀ fi ní láti dá a mọ̀ gan nìyẹn. Ẹni tí ó bá ní ohun ọ̀sìn tó bá fún ohun ọ̀sìn rẹ̀ lóúnjẹ, tí ó jẹ́ pé aládùúgbò ló ń fún lóúnjẹ, kó má ṣe yà ọ́ lẹ́nu. Ohun ọ̀sìn rẹ̀ yẹn ó máa tó sá lọ mọ́ ọ lọ́wọ́, kò ní wálé mọ́.
Ọ̀dọ̀ rẹ̀ ni ó máa lọ.
Ibi tó ti ń jẹun yẹn ni ó mọ́ lọ. Bẹ́ẹ̀ náà lórí. Ó tiẹ̀ ṣẹlẹ̀ pé ó dé ìkóríta kan, Jésù ní láti bá àwọn tó ń tẹ̀lé wí pé kì í ṣe torí ọ̀rọ̀ tí mò ń sọ lẹ ṣe wá, torí oúnjẹ ni.
Bí kò ṣe torí oúnjẹ.
Ẹ ti jẹ oúnjẹ ọ̀fẹ́ lánàá, torí náà lẹ ṣe wá lónìí. Ẹ ti rò pé ojoojúmọ́ lẹ́ẹ̀ máa jẹ oúnjẹ ọ̀fẹ́. Ọ̀rọ̀ tá a wá bá yín sọ kì í ṣọ̀rọ̀ oúnjẹ, ọ̀rọ̀ ayérayé ni. Ìdí nìyí tí Jésù fi ń ṣe àtẹnumọ́ yìí wípé àwọn àgùntàn òun dá ohùn òun mọ̀.
Mọ̀.
Níbikíbi tán bá sì ti ń gbọ́ ohùn òun, kíá ni wọ́n ó dìde láti tẹ̀lé ìlànà, láti tẹ̀lé ìmọ̀ràn, láti tẹ̀lé ìtọ́ni, láti tẹ̀lé àṣẹ tóun bá fi fún wọn. Ìwọ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, lóòótọ́ àwọn ènìyàn mọ̀ ọ́ ní ọmọ Ọlọ́run, ìwọ ló sì ń tọ́ka ara rẹ náà bí ọmọ Ọlọ́run.
Ọlọ́run.
Ǹjẹ́ o dá ohùn olùṣọ́ rẹ mọ̀? Níwọ̀n ìgbà tó sì tún dá ohùn olùṣọ́ rẹ mọ̀, tí í ṣe olùṣọ́ àgùntàn àgbà Jésù Kristi, ǹjẹ́ ò ń tẹ̀lé ìlànà rẹ̀? Ǹjẹ́ ò ń tẹ̀lé ẹ̀tọ́ rẹ̀? Ǹjẹ́ ò ń tẹ̀lé ẹ̀kọ́ rẹ̀? Ǹjẹ́ ò ń tẹ̀lé ìtọ́ni rẹ̀? Ó ti fi ẹ̀mí mọ́ rẹ̀ dì ọ́ lé àmùrè, ó ti fi ẹ̀mí mọ́ rẹ̀ ṣe atọ́nà rẹ̀. Ǹjẹ́ ò ń tẹ̀lé ìmọ̀ràn tí ẹ̀mí mọ́ yìí tilẹ̀ ń fún ọ lóòrèkóòrè? Mo gbàdúrà ò ní bọ́ sọ́wọ́ ìkookò ayé o. Ṣùgbọ́n ohun kan tó dáni lójú ni pé àgùntàn kágùntàn tí ò bá ti gbọ́ ohùn olùṣọ́ rẹ̀, irú wọn ló máa ń bọ́ sọ́wọ́ àmọ̀tẹ́kùn tó sì máa ń di ìjẹ fún àwọn ẹranko búburú. Torí náà, dá olùṣọ́ rẹ mọ̀, tẹ̀lé ìlànà, tẹ̀lé àṣẹ, tẹ̀lé ìtọ́ni, kó má bàa bọ́ sọ́wọ́ ìkookò ayé.
Arákùnrin àti arábìnrin, mo fẹ́ béèrè ìbéèrè yìí lọ́wọ́ rẹ. Ǹjẹ́ ò ń gbọ́ ohùn Olúwa náà? Ṣó ń gbọ́ ohùn Olúwa? Ohùn rẹ̀ ń kọ sí wa wẹ́lẹ́wẹ́lẹ́. Bí a ṣe ń ka ìwé mímọ́, ohùn rẹ̀ ń kọ sí wa. Bí òun ṣe ń gbọ́ wa lákòókò yìí, ohùn Ọlọ́run ń ṣe kí ni? Ó ń kọ sí ọ. Bó o ṣe ń gbọ́ ìwàásù tàbí bó o ṣe ń kópa nínú àwọn ètò lọ́kan òjọ̀kan nínú ìpéjọpọ̀ àwọn ọmọlẹ́yìn Jésù Kristi, a rí i pé ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa. Ó ní pé kí a má ṣe kọ ìpéjọpọ̀ ara sílẹ̀. Tá ò bá ti kọ ìpéjọpọ̀ ara sílẹ̀, nípasẹ̀ bẹ́ẹ̀ a ó máa gbọ́ ohùn Ọlọ́run. O nílò láti máa gbọ́ ohùn Ọlọ́run nígbàkúgbà. Ẹ jẹ́ ká farabalẹ̀ nígbà gbogbo láti lè máa gbọ́ ohùn rẹ̀. Ó ń kọ sí ọ, ṣùgbọ́n nígbà tó bá bẹ́ ẹ sọ̀rọ̀, sí ìwọ náà ń gbọ́ ohùn rẹ̀, só ń dá lóhùn, só jẹ́ létí ọmọ? O nílò láti jẹ́ elétí ọmọ o nígbà tó ń pè ọ́. Ó ń pè ọ́ nígbà gbogbo. Bó sì ṣe ń kọ sí ọ yẹn, ìwọ náà nílò láti dá lóhùn. Ẹ jẹ́ kí a farabalẹ̀ máa wá a nígbà gbogbo láti lè gbóhùn rẹ̀. Nígbà náà ni ó lè jẹ́ èrè àìnípẹ̀kun fún ẹnì kọ̀ọ̀kan wa nígbà tí à ń bá ń wá. Èrè wíwà ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run, èrè wà níbẹ̀. Nígbà tí a bá ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run, èrè rẹpẹtẹ ló wà níbẹ̀. O nílò láti farabalẹ̀ wá Ọlọ́run. Jésù sọ, ó ní àwọn àgùntàn mi ń gbọ́ ohùn mi. Ṣé ìwọ náà ń gbọ́ ohùn Ọlọ́run? O nílò láti máa gbọ́ ohùn Ọlọ́run. Tó o bá sì ti ń gbọ́ ohùn rẹ̀, máa dá a lóhùn bó ṣe ń kọ sí ọ ní gbogbo ìgbà. Olúwa nínú àánú rẹ̀ yóò sì ràn ẹ́ lọ́wọ́, yóò ràn ọkàn kọ̀ọ̀kan lọ́wọ́ lórúkọ Jésù.
Àǹfààní wà nínú gbígbọ́ ohùn Ọlọ́run.
Ọlọ́run.
Àǹfààní wà nínú títẹ̀lé àwọn ohun ẹ̀mí mímọ́ àti ìtọ́ni rẹ̀. Èrè púpọ̀ ń bẹ fún ọkàn tí ó bá ń gbọ́ tó sì ń gba ìtọ́ni Ọlọ́run. Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Olúwa, ràn wá lọ́wọ́ láti máa gbọ́ ohùn rẹ àti láti máa gbà á gbọ́ nígbà gbogbo, láti lè máa tẹ̀lé ọ tímọ́tímọ́, Títí òpin ẹ̀mí wa.
Àmín. Àmín. Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.